Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ ń já a sí yín létí ní bó ṣe ń lọ. Ẹ o, àní Professor Wọlé Ṣóyínká, ògbóǹtarìgì ọ̀mọ̀wé ni bàbá mọ̀ ṣàbẹ̀wò lónìí olónìí yìí ni èní yìí gangan ni bàbá ṣàbẹ̀wò sí olóyè Chief Sunday Ìgbòho ẹ nílùú Kòtónú. Kí wàá ló wá ṣẹlẹ̀ nígbà tí bàbá ṣàbẹ̀wò sí olóyè Chief Sunday Ìgbòho? Ẹ wo, gbogbo ẹ̀ ní máa já sí yín tẹ́ máa wò lójú ìwòran yín. Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà TV káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti máa wo Àràbà yìí. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ó lórí ọ̀fẹ́ láti máa wo Àràbà TV, ẹ má gbàgbé subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ tẹ̀ ẹ́ sí kẹ́ ẹ subscribe torí àwọn fídíò míì tá a mọ̀ jù ta lọ́jọ́ iwájú. Tó bá sì jẹ́ wípé ẹ̀yin tó padà wá ní láti wá wo ìkànnì yìí, mo kí yín wípé ẹ káàbọ̀. Ẹ má gbàgbé, ẹ bá wa share fídíò yìí. Ẹ ní yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ni mo ní kí n mú wá sójú ìwòran yín o. Lónìí olónìí yìí ní bàbá Professor Wọlé Ṣóyínká ni wọ́n ṣe àbẹ̀wò sí olóyè Chief Sunday Ìgbòho nílùú Kòtónú. Torí ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì mọ̀, tẹ́yìn ò bá sì tí ì mọ̀, bó ṣe ń ṣẹlẹ̀ náà nìyẹn o. Lónìí olónìí yìí lórílẹ̀‐èdè Kòtónú ni Professor Wọlé Ṣóyínká ni wọ́n lọ ṣe àbẹ̀wò sí olóyè Sunday Ìgbòho. Àwọn ọ̀pọ̀ èèyàn tó sì wà ń bẹ̀, ara àwọn tó wà ń bẹ̀ náà ni bàbá wa Professor Banji Akíntóyè, bàbá ń bẹ ń bẹ̀. Bákan náà ni Professor Adéníran. Gbogbo àwọn bàbá bàbá yìí ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń kí olóyè ìyẹn Professor Wọlé Ṣóyínká káàbọ̀ sọ́dọ̀ olóyè Chief Sunday Ìgbòho. Kódà nínú àwòrán yìí, ẹ rí olóyè Chief Sunday Ìgbòho tó jẹ́ pé àwọn náà jókòó sáàrin gangan. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ náà sọ pé wọ́n tilẹ̀kùn mọ́rí tí wọ́n sọ, tó sì jẹ́ pé ohun tí wọ́n sọ̀rọ̀ lé lórí gan pàtó kò hàn sí ẹnikẹ́ni. Ṣùgbọ́n bàbá Wọlé Ṣóyínká wọ́n ṣàbẹ̀wò lónìí o sí olóyè Chief Sunday Ìgbòho ní orílẹ̀-èdè Benin, ìyẹn nílùú Kòtónú. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà tí wọ́n ṣe é, tí wọ́n gbìyànjú tí wọ́n tú bàbá ìyẹn Chief Sunday Ìgbòho sílẹ̀ ní nǹkan bíi oṣù kẹta, ẹ rí i pé ìròyìn gbalẹ̀ pé Professor Wọlé Ṣóyínká náà jẹ́ kan nínú àwọn ògbóǹtarìgì èèyàn tí wọ́n ṣiṣẹ́ takuntakun tí wọ́n fi jẹ́ kí olóyè Sunday Ìgbòho kí wọ́n kúrò ní àhámọ́. Ṣùgbọ́n lónìí olónìí, bàbá ṣèbẹ̀wò sólóyè Sunday Ìgbòho lórílẹ̀‐èdè Kòtónú. Ìyẹn kan lèmi ní kí n sáré já yín sí lórí Àràbà TV television. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Thank you, God bless you, bye.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.